Ọba gbọ́dọ̀ ṣe ti ìṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ ṣe ti mùsùlùmí, ó gbọ́dọ̀ ṣe ti kìrìsìtẹ́nìtì. Ọba tí ẹ bá rí tí wọ́n mú wọ ìpèbí tó dẹ̀ dúró tó tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n sọ nínú ìpèbí ń bẹ̀ yẹn, ọba ti mọ bí ọba ṣe lè wu ìwà, bí ọba ṣe lè sọ̀rọ̀. Ìjọba gbọ́dọ̀ fi àyè ti ọba sílẹ̀. Ọba náà gbọ́dọ̀ dúró ní dúró ìtẹ́lọ́rùn lórí ohunkóhun. Ṣùgbọ́n ọba ó gbọ́dọ̀ dúró ní dúró gbogbo ẹ̀sìn tó bá ti wà nínú ìlú yẹn ni ọba gbọ́dọ̀ gbìyànjú láti ṣe, nítorí ọba ló ń ba lórí ohun gbogbo nípa gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
A ti tẹ́ fáyé ṣeringede nítorí òǹdá, pàjùbà rẹ́rẹ́rẹ́ nítorí òǹgbìn, bá a bá lùgbìn tá a lukóso torí òǹjọ ni. Mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí, ohun tó ní ṣe pẹ̀lú àṣà, ìṣe àti ìṣẹ̀ṣe Ifá kò ń ṣe ohun tí ó gbẹ́yìn rárá. Èyí sì ṣe pàtàkì, òun ló jẹ́ ká wà níkàlẹ̀ pẹ̀lú abẹ́rẹ́ Ifá. Mo kí yín o bàbá.
Ifá ní ẹ jíire ẹ sùn re, adéwà fún olókoṣẹ́ ńlá gbòmìdè níyàwó. Ẹ jíire ẹ sùn re, olókoṣẹ́ ó bá kú o, omidè ayọ̀, ẹ jíire ẹ sùn re. Mo fi fáyìí mo fi kí wa nítorí gbogbo àsìkò tí a bá rìn ní lòwúrọ̀ ẹni. Mo kí wa.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ tèmi ni Olúwo Onífádé Àmọ̀lé Ògúndélé, Abẹ́rẹ́ Ifá, Ojúbọ̀nà ilẹ̀ Ẹ̀gbá, Àràbà Ẹ̀gbá Òkè Ọ̀nà, Olúwo Ifá Òkè Odò, Òkè Àrẹ́gbà, Abẹ́òkúta, Ogun State, Olúńlá ìjọ Ọ̀rúnmìlà, Ìfàkà ìjọ àfòtítọ́ ayé hàn gbogbo àgbáyé.
Ẹ ṣeun. Tọ́ tá a bá níyàwó dáadáa, kán tó ní ká wá sọ́dọ̀ yín láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, wọ́n ti ṣàlàyé gẹ́gẹ́ bí onírìírí ẹ̀dá nídìí Ifá. Ó ti tó gbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Ifá yìí?
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ Ifá báyìí, ó ti lé ní 30 ọdún.
30 ọdún.
Ó ti lé lọ́gbọ̀n ọdún.
Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀, kí ni àwọn nǹkan tó jẹ́ bí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín gan nídìí Ifá yìí?
Àwọn tó jẹ́ ìbẹ̀rẹ̀ ìgbésí ilé ayé tí a bá ń sọ Ifá ni a ní láti fi tàn mọ́lẹ̀ sí, nítorí oníṣẹ̀ṣe ni wá nínú ìdílé wa, ẹlẹ́sìn Ifá ni wá, ìṣẹ̀ṣe là ń ṣe. Ṣùgbọ́n ó ní ohun tí ó wá gbé mi dé ìdí Ifá, òun ni pé ó tó àsìkò kan gẹ́gẹ́ bí àwọn ìyá tó máa ń bí ni, tó ń bímọ lémọ, tó wá di pé ìdádúró díẹ̀ fẹ́ wáyé ni wọ́n gbé Ifá kalẹ̀ nínú ìdílé nípa kí obìnrin kó lè finú ṣoyún, kó lè fẹ́ gbọ́mọ pọ̀n. Ẹ mọ̀ pé àwọn ìyá wa tó bá tó àsìkò tó yẹ kí wọ́n bí ọmọ kan lé ọmọ, tó bá ti tó bí ọdún bíi mélòó tó ti ń ṣe, wọ́n ti gbà pé ó fẹ́ rí bákan ni. Ifá tí wọ́n wá gbé kalẹ̀ ní Ifá ní ìyá náà máa lóyún, ó máa finú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ pọ̀n, pé kí wọ́n ṣe ètùtù. Wọ́n dẹ̀ ṣe ètùtù, wọ́n ṣe ìrúbọ. Ètùtù tí wọ́n ṣe pẹ̀lú Ifá tí wọ́n dá, tí wọ́n ṣe ìrúbọ yẹn, ní Ifá yẹn sọ pé ọmọkùnrin ni ọmọ tó ń bọ̀ láyé o. Tí ọmọ yẹn bá dẹ̀ ti dé, babaláwo ni, àjíṣe Ifá ni, ọmọ Ọ̀rúnmìlà ni, Ifá ló gbọ́dọ̀ ṣe. Ló fi jẹ́ pé irun tí mo gbé bọ̀ láti òde ọ̀run wá sílé ayé, Abẹ ò kàn gẹ́gẹ́ bí Ifá ṣe wí. Wọ́n gbọ́dọ̀ fà sí igbó Ifá. Igbó Ifá ni wọ́n fà sí, tí Ifá dẹ̀ sọ pé ọmọkùnrin òun ni. Ló fi jẹ́ pé oṣù keje tí mo délé ayé òun ni wọ́n tẹ̀fá fún mi.
Oṣù keje.
Ẹ ní kókó. Ló fi jẹ́ pé láti gbà yẹn òun ni a ti ń tọ ìpasẹ̀ nípa ìlànà Ifá. Wọ́n bí wa sínú ẹ̀. Ó dẹ̀ tó àsìkò, òun ló yẹ pé ọ̀nà ẹ̀ náà ni a tọ̀. Àkọsẹ̀jáyé tí wọ́n dá nínú ìdílé ní ọjọ́ kẹta láti múrúkọ ọmọ ló sọ mí ní Onífádé Àmọ̀lé tí mò ń jẹ́. Ìgbà tí mo wà ní ẹnu Ifá, tí mo dé ẹnu Ifá, òun ni ti abẹ́rẹ́ Ifá tí wọ́n sọ mí tí mo fi wà ń bẹ̀. Àjùbà lọ́wọ́ Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run.
Ibà.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú bàbá tí wọ́n jẹ́ bàbá tó kọ́ mi nífá, olúwo tó kọ́ mi nífá, bàbá wa Jímọ̀ Ṣògúnlẹ̀ káwọlé wá jẹ nímọ̀rẹ́ rẹ̀. Wọ́n ní ènìyàn kan tó jẹ́ olùkú wọn kan, tó jẹ́ ọ̀rẹ́ wọn kan. Bàbá wa náà ní Olúwọlé Dòsùnmù, bàbá yẹn ni wọ́n sọ mí ní abẹ́rẹ́ Ifá. Àwa wà lẹ́nu tá à ń kọ́ Ifá kiri ní ọ̀tún ní òsì tó ń kó wa jẹ láti máa ládáfá bí a fún lóyè lóyè nílùú lọ́balọ́ba ni. Nígbà tí mo dé ẹnu Ifá láti máa kọ́ Ifá, tí wọ́n bá dá Ifá sílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń jára mọ́ nípa pé a ti mọ̀ pé ohun tá a bá wá sílé ayé tí a dẹ̀ tẹ̀lé àwọn nǹkan tí àwọn òbí wí, tí wọ́n bá dá Ifá sílẹ̀, á gbìyànjú láti pé ká lè tayọ nípa pé ká kí Ifá, á dẹ̀ kí Ifá nípa ẹ̀. Nígbà tí a bá kí Ifá ń bẹ̀, tí wọ́n bá lé ìbò Ifá níbi tí Ifá bá mú ẹbọ, ló máa jẹ́ pé Ifá á mú, tàbí kí àwọn tó yẹ pé wọ́n dá Ifá fún kí wọ́n ní à ibi tí ẹ rí tí ọmọ yìí tí ó ti kọ́kọ́ kí Ifá, àwọn tá a torí ẹ̀dá Ifá nìyẹn. Ifá ti ọ̀kan ọbẹ̀ la torí ẹ̀dá Ifá. Bàbá Olúwọlé Dòsùnmù náà á ní ìwọ ọmọ yìí, ó tún ti fi abẹ́rẹ́ gún, ó tún ti fi abẹ́rẹ́ gún. Bẹ́ẹ̀ ló di abẹ́rẹ́ Ifá, Abẹ́rẹ́ Ifá.
Olúwa bí abẹ́rẹ́ Ifá. Ó dà, kò wá sí nídìí iṣẹ́ yòówù tí èèyàn bá gbé dání, kódà kéèyàn lọ léèwé kó lọ kọ́ ẹ̀kọ́ nípa bóyá ó fẹ́ di dókítà ni, ó fẹ́ di òṣìṣẹ́ ní ibi tó ti ń kawó ni, kò sí bó ṣe wù kó rí, á ní àwọn ìpèníjà tí ó kojú. Ǹjẹ́ ẹ ti ní àwọn ìpèníjà kan rí tẹ́ ẹ ti kojú nídìí iṣẹ́ Ifá yìí?
Kò sí kí ẹ̀dá fẹ́ kọ́ ẹ̀kọ́ kó má ní àwọn ìpèníjà tí ènìyàn fẹ́ kojú, ṣùgbọ́n àwa ò kà kún àwọn ìpèníjà bí ó ṣe pé a dúró nídúró pé bóyá pé à ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ tí a wá padà wá jèrè ẹ̀. Bí ó ṣe pé òde ìsinyìí ó yàtọ̀. Nígbà tí àwa ń kọ́ Ifá lọ́wọ́, bí wọ́n bá rán ọmọ kó wá lọ sí ọjà kó lọ ra àwọn nǹkan nípa pé àwọn nǹkan tí wọ́n fẹ́ fi ṣe nǹkan ètùtù gẹ́gẹ́ bí àwọn nǹkan kan bá yọ, kó tẹsẹ̀ mọ́rìn ni, kó fìrìn gbé pẹ̀lú ibikíbi tó bá fẹ́ lọ. Àwọn ò ka àwọn nǹkan yẹn kún ìpèníjà nínú àwọn ìrìn àjò nípa pé ẹ̀dá ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwa dẹ̀ dúró nípa pé a sin ọ̀gá tá a dojúkọ nǹkan tí à ń kọ́. Kò wá sí nǹkan tó wà nínú àwọn pé à ń kọ́ Ifá lọ́wọ́ tí a lè kà kún ìpèníjà, nítorí a ti mọ̀ pé ọ̀nà wa ni láti ṣe.
Ìjọ́ wo wá nínú yín dùn jùlọ nídìí iṣẹ́ Ifá yìí tẹ́ fi wò pé iṣẹ́ Ifá yìí ò ń lẹ́tì ẹ̀ máa ṣe lọ títí ayé?
Ní ọjọ́ tí inú mi dùn, ìjọ́ gbogbo náà nínú ń dùn jù ní ọjọ́ tí mo gba ìyọ̀ǹda lẹ́nu Ifá, tí mo dúró nídúró pé mo kọ́ ẹ̀kọ́ yìí, ọ̀gá dúró nídúró pé ìgbòmìnira òun leléyìí láti wá gba àdúrà, àti pé tí mò ń gba ìwé ẹ̀rí tí wọ́n wá pè mí ní ọjọ́ yẹn nípa pé ó ní odù Ifá tí o gbọ́dọ̀ kì, torí gbogbo odù Ifá tí ẹ̀dá gbọ́dọ̀ kọ́ tó wà nínú Ifá ó ní 256 odù.
256 odù.
Bẹ́ẹ̀ ni, tí ẹ̀dá gbọ́dọ̀ kọ́, tó dẹ̀ ní ápọ́n tí a ká nínú ẹ̀ ká tó lè gba ìyọ̀ǹda. Ó wá di pé wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní kì í fún un tí a ti kọ́ ní àtàìmọye ọdún tí a ti lò, tí à ń wí jáde, tó níye tí wọ́n ní ká máa kà nínú ẹ̀, tá à ń kà, tá a fi ka di odù pé. Lẹ́yìn ìgbà yẹn tó tún bẹ̀rẹ̀ sí ní wá máa yọ nínú àwọn odù Ifá ìmíì nínú ẹ̀ pé ó yá kí odù Ifá báyìí, kí odù Ifá báyìí. Nígbà tí wọ́n béèrè gbogbo ẹ̀, tí a rí gbogbo ẹ̀, tí a rí wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá dìde àtàwọn òbí níbi tí inú wọn ń dùn, tí wọ́n ń fi inú èmi gan fúnra mi ó dùn lọ́pọ̀lọpọ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ ni Ifá dẹ̀ ń ṣe dúdùn fún wa láti ìgbà tá a ti wà lẹ́nu Ifá títí di àsìkò yìí, ojoojúmọ́ nínú wa ń dùn.
Kò sí bá a ṣe fẹ́ máa sọ gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí tá à ní mẹ́nuba ọ̀rọ̀ Ifá àti ipò ọba ní ilẹ̀ Yorùbá, nítorí kò sí bí wọ́n ṣe lè yan ọba gẹ́gẹ́ bí n tá a gbọ́ àti n tá a dáyé bá. N tá a gbọ́ ni pé Ifá ló máa ń yan ọba. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bàbá?
Ifá ló ń yan ọba ni wọ́n fi ń yan ọba ní ayé àtijọ́, ní ìgbà wáṣẹ̀ àti ní ayé ìsìn tí wọ́n sì dúró ní ìdúró òdodo láti ṣe. Ifá ni wọ́n fi ń yan ọba. Kò sí nǹkan tí wọ́n fẹ́ yàn nípa ipò ọba tí wọ́n fẹ́ fi ìlànà Ifá sílẹ̀, nítorí ẹni tí ìlú máa fi tùbà, tí ìlú máa fi tùṣẹ, tó máa fi dára, tí ogun ò ní ṣẹlẹ̀ nínú ìlú, òun ni ẹni tí ó gbọ́dọ̀ bọ́ sí ipò láti pàṣẹ ìlú. Wọ́n á wá fi Ifá yàn. Ẹnìyẹn lè jẹ́ ẹni tí Ọlọ́run kẹ́, ẹnìyẹn lè jẹ́ ẹni tí kò ní nǹkan kan. Kódà ní ayé àtijọ́ nígbà wáṣẹ̀, wọ́n ń dá Ifá fún ẹni tó wà níbi tó ń roko lọ́wọ́ nínú igbó, tí wọ́n máa lọ mú un wá, tó máa jẹ́ pé òun ni Ifá yàn nípò ọba, tó dẹ̀ máa wá wọnú ìlú yẹn, tó máa fi jọba, tí ìlú wọn máa tùbà, tó máa túṣẹ, tó máa dára. Ó lè máa ní kankan nípa ìgbésí ilé ayé ẹ̀, nítorí ní tí Ifá sọ ni pé ọba aláṣẹ ìbíkejì òrìṣà, òun ni Ifá ni wọ́n fi yan ọba.
Ó dáa. Ọ̀rọ̀ yìí ló wá máa jẹ́ kí eléyìí tẹ́ ẹ mú gbẹ̀yìn yẹn pé aláṣẹ ìkejì òrìṣà lá mú mi béèrè béèrè kan pé ipò ọba, Ifá ló yàn wọ́n, a ti gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ọba bá wá dépò yẹn tán, a ti pè ní ìkejì òrìṣà, ṣé òun ló wá gbọ́dọ̀ máa pàṣẹ fún bí ẹni tó bá jẹ́ olórí onífá, bí olúwo Ifá nílùú kan tàbí ní agbègbè kan, ṣé òun ló gbọ́dọ̀ máa pàṣẹ fún? Kí ni Ifá sọ nípa ẹ̀? Kí ni ìlànà tó sì wà nílẹ̀ lórí ẹ̀?
N tó wà níbẹ̀ ni pé Ifá ló ń pàṣẹ fún ọba.
Ifá Ṣé n tẹ́ ń sọ ni pé ọba ò gbọ́dọ̀ pàṣẹ fún Ifá?
ló ń pàṣẹ fún ọba. Ọba ò lè pàṣẹ fún Ifá.
Ẹ ṣe ká wò.
Ifá dá wà lọ́tọ̀, babaláwo ó dá wà lọ́tọ̀. Ọba ó ń gbọ́ràn sí Ifá lẹ́nu, ọba ó ń gbọ́ràn sí babaláwo lẹ́nu, nítorí babaláwo olúwo Ifá ni, àbí òjùbọ̀nà Ifá, àbí àràbà Ifá. Àwọn ni ẹni tí wọ́n fẹ́ sọ nǹkan tí Ifá wí láti tọ́ ọba sọ́nà tí ọba kò fi ní ṣìnà nípa nǹkan tí ọba bá dáfá sí, bí ìlú ṣe máa tùbà, bó ṣe máa túṣẹ. Tí a bá wá kúrò ní ìdí Ifá, tí ọba bá fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan àbí nǹkan míì, ọba lè pàṣẹ fún gbogbo aráàlú o, kí ọba kó pàṣẹ fún babaláwo, ṣùgbọ́n kì í ṣe Ifá ni ọba ń pàṣẹ fún. Ifá ló ń pàṣẹ fún ọba, nítorí Ifá níbi abá jí ọgbọ́n ni ká máa kọ́. Ènìyàn kì í jí lóòrù kùtùkùtù kẹ́ni kó pilẹ̀ wèrè. Adébá fún pàràkà, ó ń la jíjó aláràǹbarà lábẹ́ ọdán. Ike máa ya, ó ya lórúnkún. Ìṣẹ́bẹ̀yìn máa ya, ó ya nígà ọrùn. Ọ̀rọ̀ tí a bá rò tí ò bá gún, Ifá ni ká máa bi. Tí ọba ìlú gan bá ro àwọn nǹkan kan tí ò bá gún, pé báwo ni ìlú yìí ò ṣe ní bàjẹ́, báwo ni ò ṣe ní dàrú, kí ni ká ṣe? Ọba ní láti gbé Ifá kalẹ̀. Ọba dá Ifá. Tọ́ba bá ti dá Ifá, wọn á kí Ifá jáde. Gbogbo ọ̀rọ̀ tí Ifá bá sọ jáde ni ọba máa tẹ̀lé láti ṣe àwọn ètùtù àti àwọn kìlọ̀kìlọ̀ èèwọ̀ tó bá wà ńbẹ̀ ni ló máa tùbà, ló máa túṣẹ. Ìrìn àjò ẹ̀ ti dúró nídúró pé Ifá ló pàṣẹ fún ọba. Ọba wa jáde láti sọ fún gbogbo aráàlú, ẹ má ṣe ṣe ń báyìí, ẹ má ṣe. Kò wá sí ẹnikẹ́ni tí ọba ò lè pàṣẹ fún tó jẹ́ ọmọ ènìyàn tó wà nínú ìlú.
Ó dáa. Ẹ mo á béèrè pé ẹ̀sìn wo gan ló yẹ kí Ifá kó máa ṣe? Ìyá kó yẹ kí ọba máa ṣe, ẹ̀sìn wo gan ló yẹ kí ọba kó máa ṣe?
Ọba, ẹ̀sìn tí ọba ní láti máa ṣe ni ẹ̀sìn Ifá.
Ẹ̀sìn Ifá.
Ẹ o, bí ọba dẹ̀ ṣe wà, kò sí ẹnikẹ́ni tó wà nínú ìlú tí ọba ò jọba lé lórí. Ọba gbọ́dọ̀ ṣe ti ìṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ ṣe ti mùsùlùmí, ó gbọ́dọ̀ ṣe ti kìrìsìtẹ́nìtì.
Torí ibi tí ìbéèrè mi kan fẹ́ lọ nìyẹn.
Ẹ o. Nítorí Ifá ló bí ìtàn, ìtàn ló bí òwe, ọmọ wọn Ifá òun ni òwe ń jẹ́. Nínú àwọn nǹkan tó yọ jáde nínú Ifá, ó pọ̀ púpọ̀ gan. Ohun tí à ń pè ní Ifá gangan ni òun ẹnu Olódùmarè. Òun ni oúnjẹ Ifá gangan. Ṣùgbọ́n ọba ó gbọ́dọ̀ dúró nídúró gbogbo ẹ̀sìn tó bá ti wà nínú ìlú yẹn ni ọba gbọ́dọ̀ gbìyànjú láti ṣe, nítorí ọba ló ń ba lórí ohun gbogbo nípa gbogbo ènìyàn tó wà nínú ìlú. Ọba ò gbọ́dọ̀ takùnù.
Tí n bá gbọ́ yín yé dáadáa, n tẹ́ ń gbìyànjú àsọ ni pé ọba gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀sìn tó wà láàrin ìlú.
Pátápátá Kóhùn kó wà nínú ìlú, ìbáà jẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, ìbáà jẹ́ ti mùsùlùmí ni, ìbáà jẹ́ ti Christianity ni, ìbáà jẹ́ àwọn ẹ̀sìn míì tó wù kí wọ́n mú wá, nítorí kì í ṣe ẹ̀sìn mẹ́ta ló wà ní gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Tí ẹni tó jẹ́ ará ìlú ọ̀nà jíjìn, bó jẹ́ China ló dé ni, tó bá dé nínú ìlú, tó bá sọ pé ẹ̀sìn báyìí lòun sìn, tí wọ́n bá dẹ̀ ní nǹkan tí wọ́n fẹ́ ṣe nínú àgbàlá ọba tí wọ́n gbé dé, Ọba ní láti dúró ní ìdúró pé ó ní láti bá wọn ṣe, nítorí wọ́n ti wà nínú ìlú, wọ́n dẹ̀ ti gba àwọn láyè láti wà nínú ìlú láti máa gbé. Torí kálukú ní ẹ̀sìn tó mọ̀ pé nǹkan tí òun lè forí balẹ̀ fún láti pe Olódùmarè tí Olódùmarè tó fi ń dá wọn lóhùn, gbogbo ẹ̀ lọ́ba gbọ́dọ̀ ṣe.
Ibi tá a bọ́rọ̀ dé yìí, ẹ̀sìn ẹni gbogbo ẹ̀sìn ni ọba gbọ́dọ̀ máa ṣe. Ṣùgbọ́n àwọn ọba kan wá wà tó jẹ́ pé wọ́n máa ń yan ẹ̀sìn kan nípọ̀sìn, irú ìyẹn wá ń kọ́.
Kí Olódùmarè kó bá ní ṣe, kí Ifá aládé kó bá ní ṣe.
Àṣẹ.
Ọba kò gbọ́dọ̀ dúró nídúró pé òun ò ní ṣe ẹ̀sìn kan. Ọba ò dẹ̀ gbọ́dọ̀ gbàgbé ẹ̀sìn ìṣẹ̀ṣe, nítorí kí ènìyàn tó dé ipò ọba, ó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé o, ó dẹ̀ ní àwọn ètùtù tí wọ́n ṣe o, kí wọ́n tó lè gbé adé lé ọba lórí kó tó di ọba o. Bí ọba wá dé ipò ọba yẹn, o ò gbọ́dọ̀ dúró nídúró pé kí o gbàgbé ìpilẹ̀ṣẹ̀ nítorí ọjọ́ iwájú. Ó gbé kíran Ifá, ó ní ó ń dùn ó yun, ìgbẹ̀yìn ọ̀rọ̀ lókùtà ò mọ̀. Adé wá fún ẹni tó fi bàbá rẹ̀ sílẹ̀ tí kò sìn, tó ń pe bàbá òní bàbá ní bàbá. Ǹjẹ́ ó ń dùn ó yun, ìgbẹ̀yìn ọ̀rọ̀ lókùtà ò mọ̀. Ló fi jẹ́ pé ẹ̀dá tí ó bá ti gbìyànjú láti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń kó o bá ṣe ìpìlẹ̀, o gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́. Níbi tí o ti bá dìde, o gbọ́dọ̀ yẹ kíbẹ̀, o gbọ́dọ̀ yẹ kó dàrú, nítorí gbogbo nǹkan tí à ń pè ní ọba pátápátá ìṣẹ̀ṣe ló ní. Adé orí ọba ìṣẹ̀ṣe ni, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ ọba ìṣẹ̀ṣe ni, ìlẹ̀kẹ̀ ọrùn ọba ìṣẹ̀ṣe ni, gbogbo nǹkan tí ọba tó fi ń pàṣẹ ọ̀pá àṣẹ ọba ìṣẹ̀ṣe ni. Nítorí gbogbo àwọn ohun tó wà nínú àwọn adé àti àwọn ọ̀pá àti gbogbo ẹ̀, òun ló ní àwọn orúkọ tí àwọn ìlẹ̀kẹ̀ kankan tó jẹ́. Tí Ṣàngó wà ńbẹ̀, tọbàtálá wà ńbẹ̀, tọ̀ṣún wà ńbẹ̀. Ìlẹ̀kẹ̀ òtún ọpọ̀n òun la mú dání tí a fi ṣe ń tá a mú dání yìí, àwọn nǹkan àṣẹ dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan tí à ń wí tí ọba tó ń lò ló fi jẹ́ pé ọba ò gbọ́dọ̀ gbàgbé ìṣẹ̀ṣe, nítorí gbogbo nǹkan tó wà ní ọwọ́ ọba tí à ń pè ní ọba, tí a lè pè ní ọba, ìṣẹ̀ṣe ni. Ló fi jẹ́ pé ọba ò gbọ́dọ̀ ta ẹ̀sìn ìṣẹ̀ṣe nù.
Pẹ̀lú bí ọba ò ṣe wá gbọ́dọ̀ ta ẹ̀sìn ìṣẹ̀ṣe nù yìí, ṣé ọba lè dédé kúnlẹ̀ wọ̀ síwájú bóyá olúwo Ifá tàbí tó ṣáàjì wà ní ipò kan ńlá nídìí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe yìí? Ṣé ọba lè kúnlẹ̀ wọ̀ síwájú ẹ̀ kí irú onífá bẹ́ẹ̀ bóyá olúwo kó wá bẹ̀rẹ̀ sí ṣe àdúrà fún? Ṣé ó bá ìlànà mu?
Ọba lè ṣe olúwo Ifá, ó lè ṣe ìwúre àdúrà fún ọba, ìwúre fún ọba Ọba ò ní láti kúnlẹ̀.
lórí ìkúnlẹ̀.
Níbi tí àwọn nǹkan tí à ń pè ní ètùtù kí ọba kó tó di ọba, kí wọ́n tó ṣe kábíyèsí, ó ní àwọn ìrìn àjò àwọn nǹkan tí ọba ti kọ́kọ́ ṣe. Èyí tó yẹ kí ọba ṣe níwájú olúwo, ó ti ṣe níwájú olúwo. Níbi tó yẹ kí wọ́n ti ṣe ètùtù, wọ́n ti wá parí ètùtù tán pátápátá. Ọba ti gorí àpèrè, gbogbo ìlú àti olúwo ni, àtòjùbọ̀nà ni, àtàràbà ni, àti gbogbo ẹni tó wà nínú ìlú, wọ́n ti ṣe kábíyèsí, wọ́n ti ṣe fún ọba. Ọba ti di aláṣẹ. Ọba wá di aláṣẹ bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn ìwúre bí wọ́n dẹ̀ ṣe ń ṣe nígbà tí ọba ti wá wà nínú ipò yẹn. Kì í ṣe kí wọ́n ní kí ọba kó wá kúnlẹ̀ ní ìta gbangba.
Kán wá tún máa fọwọ́ tẹ adé.
Èèwọ̀ ni, èèwọ̀ ni.
Ó dà ní báyìí, ipò ọba, ṣé ọba aládé lè máa bá ẹnìkan fa wàhálà, bóyá bíi kán jọ máa jà, kán máa ní ìtàkùrọ̀sọ láti kóníkálukú fi jà fẹ́tọ̀ọ́, pé bóyá kábíyèsí fẹ́ máa jà fẹ́tọ̀ọ́ ẹ̀, ẹnìkan náà níbì kan wọ́n jọ ń jà fún ẹ̀tọ́ ara wọn, ṣé kábíyèsí lè jà fẹ́tọ̀ọ́ àbí kábíyèsí máa máa wò náà ni?
Kábíyèsí lè béèrè ẹ̀tọ́ tó bá jẹ́ ẹ̀tọ́ tó bá pọ̀ wọn àtẹnìyàn kan pọ̀, ṣùgbọ́n tí Ifá sọ ní pé igbá kẹ̀lẹ́ kì í fọ́, àwo kẹ̀lẹ́ kì í ya, ohun tí a fẹ̀sọ̀ mú ò lè bàjẹ́, ohun tí wọ́n fagbára mú nílé koko bí ọ̀tá o. Gbogbo ìgbà tí ọba ti wà ní ìpèbí ló fi jẹ́ pé wọ́n máa mú ọba wọ ìpèbí. Ọba tí ẹ bá rí tí wọ́n mú wọ ìpèbí tó dẹ̀ dúró tó tẹ̀lé gbogbo nǹkan tí wọ́n sọ nínú ìpèbí ń bẹ̀ yẹn, ọba ti mọ bí ọba ṣe lè wu ìwà, bí ọba ṣe lè sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ bá wá di ọ̀rọ̀ èmi ni mo ní ẹ̀tọ́ yìí, ọba mọ ọ̀nà tí ọba lè gbé gbà tí òfin ní di gbọ́n mi sí omi òtó, tí ọba ò gbọ́dọ̀ máa ṣe gbọ́n mi sí omi òtó ní gbangba.
Àwọn èèyàn ní torí pé Ifá kọ́ ló tún yan ọba mọ́ Lọ́pọ̀ àwọn ìlú nílẹ̀ Yorùbá lásìkò yìí ló jẹ́ kí onírúurú ń tà ń rí pẹ̀lú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ó máa wáyé kó máa ṣẹlẹ̀. Ẹ gbọ́, ta ni ká bú, ta ni ká yìn?
Kò sí ẹnikẹ́ni tí a fẹ́ bú. Kókó ni pé a ti dúró nídúró pé kí oníkálukú kó má sọ ìṣe ẹnu. Ẹ gbọ́ mi, ẹni tí ó bá wà ní ipò ọba ní òru ọjọ́ tèní kó gbìyànjú kó tún ibẹ̀ ṣe, nítorí ìtàn oníkálukú kò ní parẹ́ títí láéláyé. A dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn ọba o tí wọ́n ń gbìyànjú, tí wọ́n jẹ́ kí ìṣẹ̀ṣe ó parun, tí wọ́n dẹ̀ ń tẹ̀lé ìṣẹ̀ṣe, tí wọ́n gbàgbé ibi tí àwọn ti gùn. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tí ọba kan bá wá dúró nídúró pé kò sí nǹkan tó ń jẹ́ àwọn ìrìn àjò tó jọ bẹ́ẹ̀ mọ́, ìtàn ò ní parẹ́ láéláyé o. Nítorí ní tí a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ni, tó bá dọ̀la o, Ifá ni. Tòwí jẹ́ pé tó bá tó àsìkò, ọba dàgbàdàgbà á rí bí àgbà ń rè o. Àwọn ipò kan tún máa wà tó jẹ́ nínú àwọn ìdílé kan tí wọ́n máa bọ́ síbẹ̀ o. Ṣùgbọ́n ìtàn ìdílé tó ti kọ́kọ́ ṣe èyí tó ṣe yẹn kò ní parẹ́ pẹ̀lú ohun tó bá ṣe ń bẹ̀. Ló fi jẹ́ pé ẹ̀dá gbọ́dọ̀ ṣe dáadáa nígbà tí Ọlọ́run bá gbé ẹ sínú àwọn ipò kan àbí àpèrè kan tí o bá wà. Kì í ṣe ọba nìkan ṣùgbọ́n ènìyàn tó wà lórí ilẹ̀ ayé yìí, nítorí ìtàn ò ní parẹ́ láéláé.
Ká pàjùbà lẹ̀ deṣu alọ̀lọ̀, ká jókòó tó dùn lẹ̀ dọ̀mọ́. Ṣó wá yẹ kí olóṣèlú tàbí ká sọ pé adarí òṣèlú kó máa pàṣẹ fún ọba aládé? Pẹ̀lú àwọn àlàyé tẹ́ tí ń mú bọ̀ ló mú ìbéèrè yẹn jáde.
Ohun tí ẹ̀ ń dárúkọ báyìí náà ni lórí ìjọba àbí? Nínú ọba tí à ń dárúkọ, ọba tí à ń dárúkọ, orúkọ ọba náà yọ nínú tá a bá dárúkọ ìjọba. Nítorí ní ayé àtijọ́, ní ìgbà ìwáṣẹ̀, ó ní bí àwọn ìrìn àjò ètò pẹ̀lú àwọn ọba dúró, ó wà nínú ìlú, ó dẹ̀ kó àwọn ìjọ kan, ó dẹ̀ kó jáde. Ọba wá kó àwọn ìjọ dá jáde, àwọn ìjọ yẹn ni wọ́n ń ṣe ààtò nípa pé kí ìlú ó má bàjẹ́, kó má dàrú. Àwọn ọjọ́ yẹn náà wọn ò gbọ́dọ̀ fi ọwọ́ pa ìdá ọba gangan lójú, nítorí àwọn ìjọ tí wọ́n jáde, tí wọ́n lọ dá dúró nínú ọba láti máa tún ìlú ṣe, òun náà ni wọ́n jẹ́. Ìjọba gbọ́dọ̀ fi àyè ti ọba sílẹ̀. Ọba náà gbọ́dọ̀ dúró ní dúró ìtẹ́lọ́rùn lórí ohunkóhun. Tí ọba bá ti wà pẹ̀lú ìtẹ́lọ́rùn lórí ohunkóhun, àwọn tí ọba bá wá yàn náà tí wọ́n tún ìlú ṣe, wọ́n á fi ọba náà sí ipò ọ̀wọ̀ tí ọba tó ní láti dúró lé lórí, nítorí ipò ọ̀wọ̀ gan ni ọba wà, bẹ́ẹ̀ ni àwọn ìjọba náà wà.
Tọ́ ẹ ṣeun o, bàbá wa babaláwo abẹ́rẹ́ Ifá, ẹ ṣeun o fún àwọn àlàyé tẹ́ ẹ ti ń ṣe látàárọ̀. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń darapọ̀ mọ́ wa jákèjádò àgbáyé wọn ó ti máa mú àwọn ọ̀rọ̀ kan nínú àlàyé ọ̀rọ̀ yín. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lápapọ̀ fún àwọn èèyàn tọ́rọ̀ kàn, pàápàá jùlọ àwọn ọba aládé, àwọn olórí ẹlẹ́sìn gbogbo àtàwọn aráàlú lásìkò yìí.
Ẹ tí máa sọ fún wa náà ni pé ẹ jẹ́ ká ṣe ohunkóhun pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo. Àti ọba aládé ni, àti olórí aráàlú, àti gbogbo ènìyàn tó wà nínú ìlú, nítorí kí ìlú kó dára, kí ìlú kó tùbà, kí ìlú kó tùṣẹ, ọwọ́ gbogbo wa ló jọ wà o. Igi kan ṣo kì í dágbó ṣe. Ìjọba wọn á máa ṣe tọ̀dọ̀ wọn ńbẹ̀, ọba ó gbọ́dọ̀ máa ṣe ńbẹ̀, bẹ́ẹ̀ ni aráàlú náà gbọ́dọ̀ ní ipò ipa tí wọ́n gbọ́dọ̀ máa kó kí ìlú kó dára. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká fi sí ohunkóhun, ká tẹ̀lé ọ̀rọ̀ Ifá, ká máa ṣe ohunkóhun pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo, ká má dé gbàgbé ìpilẹ̀ṣẹ̀, nítorí ẹni tó bá gbàgbé ìpilẹ̀ṣẹ̀ á fẹ́ parun, a ò ní parun.
Àmín, àṣẹ Èdùmàrè. Tọ́ ọ̀pọ̀ àwọn tó ń wò yín, ó wù wọ́n látọkàn, ẹlòmíì á wò pé òun fẹ́ kàn sí yín. Àwọn ò lè béèrè gbogbo ìbéèrè tán, ẹlòmíì náà tún lè fẹ́ bá yín ní gbólóhùn papọ̀. Màá fẹ́ kí ẹ pe nọ́mbà yín síta fáwọn èèyàn.
Nọ́mbà tèmi, Olúwo Abẹ́rẹ́ Ifá ní 08034084025, 08034084025.
Tọ́ ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ àtàwọn ipò tẹ́ dì mú.
Orúkọ mi ni Olóyè Onífádé Àmọ̀lé Ògúndélé Abẹ́rẹ́fá, Ojúbọ̀nà ilẹ̀ Ẹ̀gbá, Àràbà Ẹ̀gbá Òkè Ọ̀nà, Olúwo Ifá Òkè Odò Lábàìwá Òkè Àrẹ̀gbá Abẹ́òkúta, Olú ńlá ìjọ Ọ̀rúnmìlà Fáká ìjọ àfọ̀títọ́ ayé hàn gbogbo àgbáyé.
Ẹ ṣeun o, kẹ́ ẹ pẹ́ o. Tọ́ ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, Yorùbá wípé mọ̀ọ́démọ̀ọ́gẹ́ ìpéǹpéjú làlà fìlà, bí fìlà bá kọjá péǹpéjú ádìbàbà ṣé ò sí nǹkan. Ibí yìí láti máa ṣẹnuró lórí ètò fún ti dédé àsìkò yìí. Ẹ ṣeun tẹ́ ẹ gbà wá lálejò, bó ti yẹ pé a sọ fún yín tẹ́lẹ̀ tá a fi kàn yín kú, ṣùgbọ́n ẹ ṣeun fún àǹfààní tẹ́ fún wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmì ìròyìn kẹ́sì share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.